Kí káàbọ̀ padà láti ibi tí a ti láǹfààní láti lọ gbé bọ́dì àti sóòlù. Ọmọ sọ fún yín pé lábala yìí, àríjó tàbí òkò tó lè mí náà tí mo sì mọ̀ ọ́ jó, tí mo sì mọ̀ pé ẹ̀yin aráalé náà ti láǹfààní láti fi ẹsẹ̀ rajó, torí ìtí a ṣe rẹ̀ mú wá sójú móhùnmáwòrán yín tí a pè ní ibi tí a ti abala tí a ti kó ẹ rí i pé ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ijó tí ó ṣe é gbẹ́sẹ̀ sí, ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ijó tó ṣe é jó sí. Ìdí nu tí mo sì máa ń sọ fún wa pé tá a bá ti dábala yìí, abala àríyá ni abala tí inú wa ti máa ń dùn, tí a ti máa ń láǹfààní láti jó. Ẹ̀ mọ̀ pé a ti ṣe gbogbo àwọn abala kọ̀ọ̀kan kọjá, dókítà ti bá wa sọ̀rọ̀, àti kàròyìn, àti gbọ́ gbogbo ẹ̀. Síbẹ̀síbẹ̀, ó yẹ kí a fi ààyè ọpẹ́ àti ààyè ijó, pàápàá jùlọ ààyè eré ìdárayá, ó yẹ ká máa fi bẹ̀. Ìdí nu tí abala ń ṣe wà nínú ètò yín Káàárọ̀ Oòjíire Bí. Ní báyìí, mo ṣàlàyé ṣáájú fún yín pé abala tá a fi máa gbẹ̀yìn lórí ètò náà ni abala tí ẹ ti máa bá àlejò wa pàdé, tí mo sì níta lálejò wa. Mo sọ pé kí ẹ kú ojú lọ́nà, ṣùgbọ́n ní báyìí àti dé abala ọ̀hún tí ẹ ti máa rójú àlejò wa. Bákan náà ni mo ṣàlàyé ṣáájú fún yín pé kí ni kókó tá a máa gbé yẹ̀wò, pé ẹ̀rọ akẹ́ṣẹ̀ máa ṣàfojúsùn ẹ̀bí àti máa ṣàfojúsùn ayé tó rẹwà níkànnì Kaftan Television Yorùbá. Ní báyìí náà, a ti máa na gbogbo ẹ̀ ń bẹ̀ fúnra wa, ẹ̀ máa bá àlejò wa pàdé. Bákan náà, kókó tí a máa pàdé láti tí wọ́n máa bá tàn mọ́lẹ̀ sí, tí wọ́n máa bá yànnàná, ó ní pé kí ni ojúṣe àwa tí a jẹ́ ọ̀dọ́ síjọba, kí sì ni ojúṣe ìjọba bákan náà sí àwa tí a jẹ́ aráàlú, pàápàá jùlọ àwa ọ̀dọ́. Bí a sì mọ̀ pé ìjọba tó ń lọ lọ́wọ́lọ́wọ́, wọ́n pè fún àpérò àpéjọpọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n pè ní lóyìnbó ẹ̀ ni wọ́n pè ní confab, láti jẹ́ kí wọ́n jọ ní àjọsọpọ̀ fún ìlọsíwájú orílẹ̀-èdè wa Nàìjíríà. Bí a ṣe wá mọ̀, ó yẹ kí àwa tá a jọ̀dọ̀ ká ní ojúṣe fún ìjọba. Bákan náà ló yẹ kí ìjọba kí wọ́n ní ojúṣe tí wọ́n fẹ́ ṣe lórí wa. Ìdí nu tí a ṣe lọ gbé ìwọ́ wa tí a wọ́ sínú odò ńlá láti lọ gbé ẹja ńlá wá fún ẹ̀yà ara lé, pàápàá jùlọ ẹni tí Yorùbá bá ní ẹni tó bá mojú Ògún ló máa ń pè àbínírè. Ìdí nu tí mo ṣe lọ gbé Ọ̀nàrẹ́bù Orí Adé wá sórí ètò, tí wọ́n jẹ́ olórí ọ̀dọ́, láti bá wa sọ̀rọ̀ nípa tó jọmọ́ ọ̀dọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ olórí fún àwa ọ̀dọ́ ní agbọ̀n bíi tí Ọlọ́run ní kí wọ́n wà. Àlejò wa, mo kí yín káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ káàárọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta.
Bákan náà, mo tó kí yín káàbọ̀ sórí ìkànnì Kaftan Television Yorùbá, ibi tí a ti ń ṣe àfojúsùn ayé tó ra. Mo kí yín pé a kú àmójúbà ọdún tó tọ̀. Bó tilẹ̀ jẹ́ pé ẹ ti ń di, wọ́n ní tí ó bá ti ń pẹ́ lára ọ̀sẹ̀, ó ti ń dọ̀sẹ̀, ẹ ti ń di òdú lórí ètò yìí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ nínú ọdún yìí, ìgbà àkọ́kọ́ rè tá a bá yín pàdé. A kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni, ẹ káàárọ̀.
Ẹ ṣé gan ni pé a pè yín, ẹ jẹ́ wa. Ẹ jẹ́ kí a lọ sí inú kókó tí a fẹ́ gbé yẹ̀wò lénìí, tí torí pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, pàápàá jùlọ ní àwọn apá ibìkan tí èmi jẹ̀ sí, ó ní bàbá kan, ẹ rí pé bàbá mo pè, ṣùgbọ́n bàbá yẹn jẹ́ olólùfẹ́ àwa ọ̀dọ́. Bàbá àti bá ní kí n wò ó, kí n bú kéré, wọ́n ti tó ẹni ọdún 50. A máa ń pè wọ́n ní bàbá 1212. A sì jọ ń ṣe ìpàdé ọ̀dọ́ ni. Ṣé bàbá náà wà ní ọ̀dọ́ ni, àbí wọ́n kàn nífẹ̀ẹ́ ọ̀dọ́? Ká tó wá lọ sórí pé kí ni ojúṣe ọ̀dọ́ gan síjọba.
Ṣe rí irú bàbá tí ẹ mẹ́nubà yìí, àwọn kan wà tá a máa ń pè
Ó ní ìdí tí mo ṣe lọ bẹ́ẹ̀, mo sì ń bọ̀.
Ṣe rí àwọn, a máa ní àwọn bàbá àgbàlagbà tí jẹ́ pé wọ́n sì ní ẹ̀mí ọ̀dọ́ nínú, tó jẹ́ pé wọ́n ti dàgbà ní ara, ṣùgbọ́n ìṣesí wọn, wọ́n sì ní youth exuberant, wọ́n sì ní okun láti lè ṣe nǹkan tí ọ̀dọ́ ń ṣe.
Okun tọ̀dọ́
Irú àwọn bàbá náà, tí a bá rí wọn, tá a bá gbogbo settings náà wà, gbogbo organization.
Ibi tí mò ń lọ gan nù pé ara àwọn àgbàlagbà kan tí wọ́n lọ́dọ̀ là bí n bọ́ ògùn pé ó lè lọ́dọ̀ ló ń bá wọn.
pé Bàbá lè mọ́ jáde báwa ṣe ń jáde gẹ́gẹ́ bí ọ̀dọ́, ṣùgbọ́n Àwọn máa fún wa ní ideas pé, "Ah, ẹ̀yin ọmọ yìí, ẹ ṣe ṣe báyìí, ẹ ṣe ṣe báyìí, kó lè yẹ yín."
ọ̀dọ́ ẹ̀ gan mò ń lọ.
So irú àwọn bàbá bẹ́ẹ̀ la máa ń pè ní bàbá youth.
Bàbá ọ̀dọ́.
Mi ò fẹ́ dàgbà.
Àwọn àlòkù sójà tó pe àwọn lọ́dọ̀ọ́. Ẹ wá jẹ́ ká lọ sínú ohun tó yẹ kó jẹ́ ojúṣe ọ̀dọ́. Gẹ́gẹ́ bí a sì mọ̀ pé ọ̀dọ́ ló pọ̀ jù ní orílẹ̀-èdè yìí, kí ló yẹ kó jẹ́ ojúṣe wa? Torí ọ̀pọ̀lọpọ̀ wa là ń fẹ́ nǹkan látọ̀dọ̀ ìjọba, ṣùgbọ́n àmọ́ tó yẹ ká ṣe fún ìjọba nǹkan. Kí ni àwọn nǹkan kọ̀ọ̀kan tó yẹ kí ọ̀dọ́ mọ̀ pé ojúṣe tòun ni síjọba?
Kí wàá kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ṣe rí ọ̀rọ̀ ìtẹ́ gbé síwájú mi yìí, ó ti pín sí ọ̀nà méjì, because tí n bá wò dáadáa, number one, ojúṣe ọ̀dọ́; number two, ojúṣe ìjọba fún ọ̀dọ́. Ẹ ti understand? À ń ṣe rí kí ọ̀dọ́ tó lè sọ pé òun fẹ́ ṣe ojúṣe tiẹ̀, ojúṣe méjì ló pín sí. Tá a bá wò ó, tó bá ti dàsìkò tá a fẹ́ ṣe election,
ètò ìdìbò.
Ètò ìdìbò tá à ń pè ní election lédè òyìnbó, àwọn ọ̀dọ́ yìí la máa ń pè. Àwọn ọ̀dọ́ yìí la máa ń ké sí pé, "Ah, ó yá, Ẹ bá wa lọ mobilize, ẹ bá wa lọ wá àwọn èèyàn tó lè dìbò, ẹ lọ sí ìletò kọ̀ọ̀kan, ẹ bá wa sọ fún àwọn èèyàn wa pé ẹgbẹ́ òṣèlú báyìí ló dáa, ọmọ ẹgbẹ́ òṣèlú báyìí ló dáa. Ẹ ti understand? So lẹ́yìn ìgbà tá a bá ti wá ṣe ojúṣe àkọ́kọ́ tán, ìjọba ló kù tó yẹ kó ṣe ojúṣe, táwa náà tún wá ṣe ojúṣe kejì.
Tó ń túmọ̀ sí pé tá a bá ti ṣe ojúṣe àkọ́kọ́, ìjọba wà sí tiẹ̀, Káwa náà tó wá dá padà.
àkọ́kọ́, ní àwa ṣe tiẹ̀. Ètò nǹkan tí mo sọ pé ká kọ́ sọ̀rọ̀ nípa ti ìjọba ká tó wá sọ tàwa ọ̀dọ́ ni pé, number one, ṣe rí tí a bá ti gẹ́gẹ́ bí a ṣe pera ní ọ̀dọ́ wa yìí, a máa ń ní nǹkan kan tá à ń pè ní okun àti fẹ́ ṣe. Ṣùgbọ́n kì í tún wá ṣe gbogbo wa náà ló ní. Ṣùgbọ́n táwọn population Nàìjíríà báyìí, a rí i pé most of àwọn ọ̀dọ́ wa, wọ́n wà jẹ́ sọ pé Ọlọ́run ti bùkún wọn láti inú oyún pé o gbọ́dọ̀ ní ọpọlọ àti ṣe iṣẹ́ ọwọ́ ilé, iṣẹ́ ilé, iṣẹ́ ilé. Ṣùgbọ́n enabling environment fún wa láti ṣe iṣẹ́ yìí gangan ni ò sí.
Àwùjọ ni ò fààyè gbà á.
Àníṣe rí, mo ti ṣe wà yìí, mo jẹ́ èèyàn tó pé mo máa ń like kí àwa tá a jẹ́ ọ̀dọ́ ká ṣípá. Tá a bá ti ṣípá, tó bá ṣípá so tá a bá ṣípá yẹn, tí òbí ò bá ti wá gbé wa, àwa pariwo sókè pé, "Ah, a ti ṣípá o, ẹ gbé wa o."
Yorùbá bọ̀ wọ́n lọ́mọ tó bá sípá nìyẹn ó gbé.
Nǹkan ẹ̀kọ́ tí màá kàn bẹ̀ àwọn ọ̀dọ́ sí ni pé lóòótọ́, tá a bá wo àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀, ó ṣe kókó fún wa láti ní skill kan, Iṣẹ́ ọwọ́ kan.
iṣẹ́ ọwọ́ kan.
Iṣẹ́ gbogbo wa ló ní ẹ̀bùn látọ̀run wá pé aláwọn míì tó yẹ kí wọ́n lè mú rédíò kan tú kalẹ̀, kan tún ṣe padà láì ṣe pé wọ́n kọ́ṣẹ́. Ṣe pé ẹ̀bùn ni.
Ẹ̀bùn ni.
Ṣùgbọ́n káwa fúnra wa, tá a bá ṣe ń lọ, ó bẹ̀rẹ̀ láti ọmọ secondary school, tá a bá ṣe ń lọ ilé ẹ̀kọ́, tá a bá dé, kò sí nǹkan tá à ń ṣe, kò sí nǹkan tó burú nu pé káwọn òbí wa kán fi wá sí ibi ìkọ́ṣẹ́ tí ò ní pa education wa lára. Nígbà táwọn náà bá fi máa parí secondary school, ṣe rí bá a ṣe bẹ̀rẹ̀ láti secondary school tá a ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, bàtà máa wọlé ẹ̀kọ́ gíga, òun fúnra ló máa pè wá níjà fúnra ara ẹ̀. Ìgbà iṣẹ́ tó kọ́ yìí, túbọ̀ kọ́ sí i. Ohun tó bá ra àwọn most of àwọn entrepreneurs tó jẹ́ àwọn youth nísìnyí, tá a bá gbọ́ story wọn, a máa ń rò pé bíi pé wọ́n script ẹ̀, bí pé wọ́n kọ́ ọ ni, pé ká fún àwọn èèyàn nìkan báyìí.
Bíi pé wọ́n hún ni.
Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ olùṣerere ní iṣẹ́ ọwọ́ ní ọ̀dọ́, tá a bá lọ wo history wọn, is mostly the same, because ọmọ tó ti train ara ẹ̀ láti ilẹ̀ wá pé kíní yìí òun fẹ́ ṣe, ẹni tó ṣe hairdressing tó ti kọ́ra ẹ̀ láti ilẹ̀, tó bá dá institution, òun fúnra ara ẹ̀, kíní yẹn la máa fi gbéra ẹ̀ ní school. Nígbà míì gan, àwọn òbí gan kan tó send owó sí, òun fúnra ẹ̀ gan ti sort àwọn kan tó fẹ́ ṣe ní school. Wọn tá a bá wo ilé ìbá sọ story ẹ̀, a fẹ́ bára mu ilé àsọ story táwọn ọ̀dọ́ ayé ìsìn, tá a bá tún wá wo story ẹ̀ lórí
ẹ̀rọ alágbèéká.
Lórí ẹ̀rọ alágbèéká, a máa rò pé àwọn wo nǹkan tí lágbájá sọ lánàá náà ní tàbá sọ lẹ́nu.
àtúngbọ́ lénìí.
Ṣùgbọ́n ẹni tó bá ti ń ṣe rere, tá a bá wo story wọn, story wọn máa ń ó máa ń jọra.
ó máa ń jọra wọn.
So nǹkan tí mo kàn fẹ́ gbà wá àwọn ọ̀dọ́ wa láì ìyànjú ni pé ẹ jẹ́ ká try ká ní iṣẹ́ ọwọ́ kan lọ́wọ́. Kò sí iṣẹ́ tó kùtà. Tá bá wo àwọn òyìnbó aláwọ̀ funfun báyìí, tá bá náà need staff ní Nàìjíríà, tá bá náà need workers, àwọn oníṣẹ́ ọwọ́ yìí náà ń pè. Ṣé èmi tí mi kọ́ṣẹ́ ọwọ́, tí mi mọ bábà, iṣẹ́ gẹrungẹrun mi mọ̀ ṣe, mi mọṣẹ́ bàtà mi mọ̀ ṣe, mi mọ̀, wọ́n wá wá láti Canada, wọ́n lọ need workers, arúgbó ara ẹ̀ báyìí, so ni àwọn aláṣẹ wa sọ pé afẹ́fẹ́ lọ fi kọ́ iṣẹ́ ọwọ́ yìí ni. Ó ló fi dàbí pé wọ́n máa encourage wa. Àwọn tá bá dẹ̀ wò ó, jẹ́ mo sọ lẹ́ẹ̀kan, kínní yìí ó pín sí, ó wọnú ara ni. Tá bá dẹ̀ wo ìjọba tó wà ń ta yìí, ó fún àwọn ọ̀dọ́ ní enabling environment.
Ẹ ṣáà wò.
Wọ́n gbà wá láyè.
Enabling environment tí mo sọ ni pé wọ́n ti gbé àwọn ètò kọ̀ọ̀kan sílẹ̀. Àwọn ètò yìí, a máa pè wọ́n ní initiative ní òyìnbó. Àwọn ètò yìí ni pé Àtinúdá.
àtinúdá.
Wọ́n fún wa ní opportunity, àwọn ọ̀dọ́, láti lè fi nǹkan tó wà nù wa tá a fẹ́ ṣe láti lè fi hàn. Ó wá lọ sórí our youth àní Ministry of Youth. This Ministry of Youth, wọ́n ti create, there is one thing, there is one academy tó ń create tá à ń pè ní Nigerian Youth Academy níyà. Gbogbo àwọn tó bá wo ẹ̀rọ my social media handle mi, Gbogbo ìgbà ni máa ń polówó ẹ̀, tí máa ń post ẹ̀. This academy, wọ́n dá sílẹ̀ fún àwọn ọ̀dọ́ láti lè register, láti lè kọ́ iṣẹ́ ọwọ́ kan tàbí méjì.
Ìjọba ti ń ṣètò rẹ̀.
Ìjọba mọ̀ pé ó easy fún ọmọ mi, irú èmi tí mo jẹ́ ọ̀dọ́ báyìí, ó easy fún mi láti lè kọ́ iṣẹ́ ọwọ́ kan. Tó bá yẹ kó mo tún wá wò pé, ah, iṣẹ́ ọwọ́ kan ò lè tó mi, mo tún lè kọ́ méjì. Tó rẹ̀ la fi pè ní one youth two skills, ọ̀dọ́ kan fún iṣẹ́ ọwọ́ méjì. So tó bá kọ́ eléyìí, ó tún ní àǹfààní àti kọ́ mi. All we need to do is make ourselves available. Nǹkan tí ìjọba tó wà ń ta yìí tó ń béèrè lọ́wọ́ àwọn ọ̀dọ́ nìyẹn.
Ẹ ṣeun. Ní gbogbo àwọn àlàyé tẹ́ ẹ ṣe wọ̀nyí, tí a dẹ̀ tó wo àwọn eléyìí tó ń jẹ́ ọgbọ́n àtinúdá tí ìjọba ti ṣàgbékalẹ̀ rẹ̀ fún ìdàgbàsókè àwọn ọ̀dọ́, Youth in Entrepreneur, Empower Project,
Corperpreneurship.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tí ìjọba tó wà lóde wa ń pè fún àpérò pẹ̀lú àwọn ọ̀dọ́, lákọ̀ọ́kọ́ ná, ṣe é rò pé ó tún yẹ kí àpérò fún àwọn ọ̀dọ́ yìí wáyé? Tí àpérò fún àwọn ọ̀dọ́ yìí bá wáyé, tá a bá bójú gbogbo àwọn tíjọba tó wà lóde àti tàtẹ̀yìnwá ti ṣàpè tó ti ṣàgbékalẹ̀ rẹ̀, kí lẹ wá rò pé ó kù tí àwọn ọ̀dọ́ fẹ́ sọ fún ìjọba pé kàn ṣe?
Mo ṣe rí ìbéèrè tí olóòtú tẹ béèrè yìí, ó jẹ́ ìbéèrè tí èmi gan fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ béèrè. Ṣẹ́rí kí ní tá a pè ní youth confab yìí, tá a bá wò ó, mo lè sọ pé ìjọba Bọ́lá Ahmed Tinubu, gbogbo centralization wọn, ó fẹ́ dá lórí ọ̀dọ́.
Àfojúsùn rẹ̀.
Tó yẹ la fi ní mínísítà tó jẹ́ ọ̀dọ́, tó jẹ́ ẹni tá a lè bá sọ̀rọ̀. À nígbà tí ọ̀gá yìí tó wá jókòó, kí nìkan tá a lè rò tá a lè ṣe ló fi gbé confab sílẹ̀, àpérò láàárín ìjọba àti ọ̀dọ́. Ṣe rí nǹkan tí a fẹ́ ṣe yìí, kì í ṣe fún ọ̀dọ́ nìkan láti bá ìjọba sọ̀rọ̀, ṣùgbọ́n we call it dialogue. Àwa méjèèjì ká jọ sọ̀rọ̀.
Ìtàkùrọ̀sọ.
Ọ̀dọ́ á bájọba sọ̀rọ̀, kí ni nǹkan báyìí là ń dojúkọ, tá a bá tún bá wa fi nǹkan báyìí sí, ó tún lè jẹ́ kí ètò ọ̀dọ́ nílùú Nàìjíríà kó lọ òkè. Ìjọba náà lè sọ̀rọ̀ pé ètò báyìí ló ti wà ńlẹ̀, ìgbésẹ̀ báyìí ló yẹ kẹ́ ẹ gbé, bó ṣe yẹ kẹ́ ẹ gbé ni. Kí làwọn kan tó mú ọ̀rọ̀ confab wáyé ni pé mo ti sọ oríṣi program lórí ìkànnì yìí, ṣùgbọ́n lóòótọ́ mo rí i pé ìyípadà díẹ̀díẹ̀ ń wá, ṣùgbọ́n turn up àwọn èèyàn wa, ìkọbi ara sí àwọn èèyàn wa sí program federal government, ó jẹ́ nǹkan tó yẹ pé kò wúni lórí rárá. Most of our programs yìí, ó ti ń wà tẹ́lẹ̀, àwọn programs kan ti wà tẹ́lẹ̀. For example, bàbá yẹn sọ̀rọ̀ nípa N-Power lẹ́kan. Ṣé àwọn N-Power ti wà kó tó di pé ìjọba yìí tó wà nígbà, ṣùgbọ́n it's a continuity project of the ruling party. Ẹ ti understand? Ṣùgbọ́n tá a bá wò ó, ṣe during registration, ní àsìkò tó yẹ kán fi orúkọ sílẹ̀ fún ètò yìí, àwọn èèyàn wa ò kì í turn up. Àwọn ọ̀dọ́ wa ò kì í wọn kì í kà á kún.
O kì í kà
Ṣé tó bá ti wá di pé àwọn èèyàn wá ń ṣe àjọyọ̀ pé mo gba owó oṣù, àbí wọ́n á rà àwọn N-Power pé wọ́n gbé, torí àwọn tó bá ti ṣiṣẹ́ ní ètò bíi technical college, àwọn iṣẹ́ ọwọ́, after their program ní ọdún kan, a federal government máa ń fún wọn ní àwọn nǹkan tán lè fi ṣiṣẹ́, bí àwọn irinṣẹ́, àwọn ètò, àwọn owó díẹ̀.
tí wọ́n á fi bẹ̀rẹ̀
Táwọn ọ̀dọ́ tó kù tó bá ti wá rí i pé àwọn èèyàn wọn, wọ́n ń gba irinṣẹ́, wọ́n ń gba owó, gbà náà bẹ̀rẹ̀ sí pariwo. Wọ́n wá lórí social media, wọ́n máa ṣépè federal government ò ṣe dáadáa, àwọn 200 ló apply, àwọn 50. Tá bá dẹ̀ wo rate àwọn tó register yìí, ó low gan. Ẹ wo ní yá Nigeria Youth Academy tí mo ń sọ yìí, ó lójú àwọn tí ó register tó ń ṣe é. Tí federal government bá sọ lọ́la pé ok, confab tá a fẹ́ ṣe yìí o, ìwọ tó o bá ti register níyà o, ẹ ní ní àǹfààní láti wà níbẹ̀. Ẹ rí àwọn ọmọ Nàìjíríà bọ́sẹ̀ wọn máa rọ́ gbúgbúgbúgbúgbú fẹ́ register. Definitely kì í ṣe torí pé nǹkan tán fẹ́ acquire knowledge, ọgbọ́n tán fẹ́ kọ́ ní inú academy yìí gangan ló gbọ́n wọn lára, ṣùgbọ́n nǹkan tán fẹ́ lọ jèrè ní confab tán fẹ́ lọ.
Gẹ́gẹ́ bí ojúṣe ti wà láti má fi sápá kan dápá kan sí, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn èèyàn wa náà tí wọ́n jẹ́ ọ̀dọ́, pàápàá jùlọ bí ẹ ṣe mẹ́nubà. A rí i pé ètò àti gbanisíṣẹ́ lẹ́ka àti àwọn kọ́sítọ́ọ̀mù, ó wáyé láìpẹ́ yìí tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ló forúkọ sílẹ̀. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí, àwọn tó ń bá ṣe tó ń láǹfààní láti forúkọ sílẹ̀, wọ́n máa ń sọ pé ìjọba ò ṣètò ẹ̀ kí wọ́n ṣe láti gbà yàn síṣẹ́, torí pé wọ́n nígbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fẹ́ gbaṣẹ́ lóòótọ́, ṣùgbọ́n kò ń ṣe pé iye èèyàn tó fẹ́ gbaṣẹ́ ló apply. Àwọn tó kù tí wọn ò láǹfààní láti gbà wọlé, ó yẹ kí ìjọba létò kan fún wọn. Ojú ò lẹ fi wò ó?
Ṣe rí program yìí, tẹ bá wo ọ̀rọ̀ custom tẹ̀sán sí àná, èmi náà kà tí mo rí pé àwọn tó gba form, ó jẹ́ 530 something thousand.
ẹ rí iye èèyàn tó gba fọ́ọ̀mù.
And ní lóòótọ́, ìjọba sọ lọ́jọ́ tí fọ́ọ̀mù jáde pé àwọn fẹ́ recruit 3,970 something. Ṣe nǹkan ti wà specific Iye tán fẹ́.
iye tán nílò.
Nínú 3,000 plus yìí láti ní àwọn tó jẹ́ graduate. Nínú 3,000 plus láti ní àwọn tó jẹ́ recruitment, regular recruitment, tó jẹ́ báyà O level náà gbà wọlé, àwọn tó lọ NC, àwọn tó lọ ND. This program, this custom recruitment is not the regular custom recruitment tá a máa ń ṣe. Ẹ mọ̀ pé sometimes even ní company, tá a bá wà short of staff, tá a kàn need the staff díẹ̀, we try to enroll.
Láti ṣe.
So àwọn tí mo kàn lérò pé tí wọ́n bá ní àǹfààní láti wọlé sí custom, a lot of programs ló wà, a lot of paramilitary kìíní ló wà. We have custom, we have immigration, we have this, we have that. And àwọn ọ̀dọ́ tá a kàn wá apply náà, mélòó nù wa ló jẹ́ pé iṣẹ́ yìí iṣẹ́ tá a fẹ́ ṣe ni
tó wù wọ́n látọkàn
tó wù wọ́n láti ṣe, Bẹ́ẹ̀ni.
tá a lè ṣe gan-an.
Ṣùgbọ́n ẹ mọ̀, we have a ní passion, a ní pé reluctant effort pé kí n kàn tí a Try ẹ̀.
nǹkan gbìyànjú ẹ̀.
And ṣe rí, that is why I said NIYA program is also a kind of mentorship academy. Tó o bá register, AI ó ti wá ń ta, artificial intelligence. This thing kò require pé dandan ká lọ Abuja ní classroom kan kan tó kọ́ wa pé this is what you do. You do practical online. There is mentorship course tó yẹ pé wọ́n á mentor wa. Tó o bá ṣe nǹkan báyìí, nǹkan báyìí ló yẹ kó get, nǹkan báyìí ló yẹ kó ṣe, nǹkan báyìí ló yẹ kó ṣe. Ẹ ti understand? But ìgbà táwa ọ̀dọ́ fúnra wa bá ti ń mọ̀ pé nǹkan báyìí ló dáa fún mi, nǹkan báyìí ni ò dáa fún mi, tẹ ẹ rí i pé our own even unemployed rate ó máa reduce drastically.
Ẹ jẹ́ kí n tó wá sáré lọ sọ́dọ̀ àwa èèyàn náà tá a jọ̀dọ̀. Ẹ sọ nínú ọ̀rọ̀ yín gbà tá a ṣe bẹ̀rẹ̀ pé ó ní nǹkan àkọ́kọ́ tá a ṣe ni pé ká dìbò fún ẹni tọ́kàn wa bá fẹ́. Lẹ́yìn náà, ìjọba ó ṣe tiẹ̀, ó tún wá kọ ẹyọ kan tẹ ní Ibẹ̀ gangan mo fẹ́ ká wọlé sí.
Á kù sáwa. Ṣé wàá rí, lẹ́yìn tí ìjọba ti ṣe tiẹ̀ báyìí, òní mínísítà wa
fún ètò ọ̀dọ́.
Ọ̀dọ́, Ayọ̀ Ọláwándé Emmanuel, wọ́n ti ṣètò oríṣiríṣi kalẹ̀. Àtàwọn tí ò tí ì wọ school, àtàwọn tá a wà nù school, àtàwọn tá a ti wà ní service tá a fẹ́ serve. Ẹ ti understand? Oríṣiríṣi program yẹn ló yẹ pé everybody ló ní ibi tí ó máa affect
fit
ojú ọ̀nà tiẹ̀.
life ẹ̀ positively. Like irú tàwọn youth corper báyìí, àti mọ̀ pé corperpreneurship. Ẹ ti understand? Wọ́n tún wá ṣe bẹ̀bẹ̀ kan lẹ́jọ́ mẹ́ta pé àwọn corper tá a máa complain pé èmi báyìí, environmental health officer ni mí, wọ́n gbé mi lọ secondary school kí n lọ máa kọ́ physical education. Lẹ́nu ọjọ́ mẹ́ta iná ní òkè, wọ́n dẹ̀ fòfin ẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn corper báyìí, ó ṣe banking and finance o, tó jẹ́ pé bank níṣẹ́ o, bank ni wàá ti serve. Ẹ ti understand? Ìwọ tó jẹ́ health officer, ó parí o, health institution ni wàá ti serve. Kì í ṣe pé kán gbé health worker kán gbé lọ sí primary school láti lọ máa kọ́ àwọn ọmọ.
Àwọn ọmọ.
Ẹ ti understand? So a lot of programs ìyẹn bẹ́ẹ̀ fáwọn corper níyà yìí, ó wà fáwọn student àtàwọn àtàtì ẹ̀ ṣe student, because it's just to take our phone, go through it at our leisure time. Àwọn kan tá a bá tún tó bá tún tá a mọ̀ ní class gan, you can get it there.
Online.
Ṣe pé program yẹn ti wà fún àwọn ọmọ tó wà níléèwé. Ṣé wàá rà wá tá a jẹ́ ọ̀dọ́ tá a yẹ, you want to do politics, you want to do this, you want to do that, you understand? That is why we have this youth conference, àpérò. Now what is ọ̀dọ́ ìjọba báyìí ti fún wa ní wọ́n ti fún wa ní level playing ground. Àwọn ọ̀dọ́ ṣe nǹkan àti ṣàkọ́kọ́ àti dìbò. Ìkejì, ìjọba ti ṣe ètò sílẹ̀ oríṣiríṣi sílẹ̀ fún wa láti mú èlé tó wù wá. Àwọn ọ̀dọ́, nǹkan tó wà kù fún wa ni pé ká gbára wa níyànjú pé gbogbo àwọn programs tá à ń rí yìí, let us continue to apply.
Ká máa sì gbìyànjú.
Ká máa gbìyànjú ẹ̀ wò. Tá bá ti wá ń gbìyànjú, àwọn tá a bá wá mọ̀, ká mọ, ó yá bàbá, mo ti ṣe eléyìí o, ẹ jọ̀ọ́ o, ẹ mentor mi, ọ̀nà wo ni mo lè gbé gbà?
Ìyẹn lèèyàn fi ń ṣe àṣeyọrí lórí nǹkan tí èèyàn bá ń dáwọ́ lé lórí.
Ẹ ṣeun. Ẹ mẹ́nu bà ètò ìsìnrú ilẹ̀ bàbá ẹni, ìyẹn ní NYSC.
Bẹ́ẹ̀ni, NYSC, bẹ́ẹ̀.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, iye tí wọ́n sì ń gbà, owó àtijọ́ yẹn náà ni wọ́n sì ń gbà. Ẹ̀yin dẹ̀ jẹ́ olórí ọ̀dọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ fún ìjọba nǹkan tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí. Torí nínú àgbékalẹ̀ ètò owó tó òṣìṣẹ́ tó kéré jù, ìjọba àpapọ̀ sọ pé àwọn máa bẹ̀rẹ̀ owó sísan yẹn, pé àwọn á
Tó kéré jù lọ.
77,000.
pé àwọn á gbé e padà sí oṣù kẹrin ọdún tó lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Oṣù kejìlá ọdún tó lọ sì ti lọ.
bẹ́ẹ̀ni,
A ti bọ́ sínú ọdún tuntun.
Oṣù kìíní ọdún tuntun la wà ẹ́.
bẹ́ẹ̀ni,
So tá a bá fẹ́ ṣírò ẹ̀ fún ìjọba àpapọ̀, àwọn àgùnbánirọ̀ tó ti ṣe tán láti ìgbà yẹn tí wọ́n ò rí èyí tó kù owó yẹn gbà, àtàwọn tó wọlé tó wà ń bẹ̀ ń sìn tí wọ́n ò tí ì san fún, ẹ gba ìjọba nímọ̀ràn lórí ẹ̀, torí ọ̀rọ̀ lórí ọ̀dọ́ là ń sọ àti ìjọba
bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Ṣe rí, ṣe rí ẹ máa lórí ọ̀rọ̀ tí bàbá sọ yìí, màá sọ kankan náà kí n tó sọ̀rọ̀, kí n tó gba ìjọba ní ìmọ̀ràn.
nímọ̀ràn.
Ìjọba rí ìjọba ẹ̀, mo sọ pé ìjọba náà ń ṣe ipa tiwọn.
Bẹ́ẹ̀ ni.
Tá bá wo press conference, ìyẹn ìpàdé àpérò ní àná, torí ìjẹta ní Honourable Minister of Youth náà resume ṣiṣẹ́.
Ìpàdé àpérò.
The first thing, nǹkan àkọ́kọ́ tó kọ́ sọ ní ọ̀rọ̀ ó ti wà ní news kan látànà, ó lọ́rọ̀ 77,000 owó àwọn àgùnbánirọ̀.
Àgùnbánirọ̀.
And ìdí tí kinní yìí tó fi falẹ̀ báyìí, bó tẹ́ bá rí i pé even yàtọ̀ sí àgùnbánirọ̀, tẹ́ bá wo gbogbo àwọn oníṣẹ́ iṣẹ́ oṣù, ibẹ̀ ni àwọn òṣìṣẹ́ ìjọba.
Àwọn òṣìṣẹ́.
Tá bá wo, ẹ mọ̀ pé implementation 77,000 minimum wage yìí, ó ti pẹ́ tán ti ń fà á báyìí.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Even táwọn state government náà, àwọn kan láwọn á san 77, àwọn míì láwọn á san 80,000 gan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti understand? Implementation policy wa lórílẹ̀‐èdè yìí, òun ni mo kàn rí pé kò balance.
Kò fẹsẹ̀ méjèèjì dúró.
Bẹ́ẹ̀ ni. But nígbà tí olórí àwọn ọ̀dọ́ ní ìjọba tán sọ̀rọ̀ lánàá, wọ́n sọ gbogbo èèyàn àtàwọn SCN, CNN, gbogbo wọn, NTA, gbogbo ẹ̀, Silverbird ló wà ń bẹ̀, pé oṣù yìí lágbára Ọlọ́run, pé gbogbo àwọn tó yẹ kó lẹ́tọ̀ọ́, ẹ mọ̀ pé youth corper ló wà lábẹ́ ìjọba tiwọn,
Ìjọba tiwọn.
Ìjọba tí wọn ló wà lábẹ́ ètò iṣẹ́ wọn.
níṣẹ́ wọn, àwọn yẹn ló kàn wọ́n ní owó oṣù tí wọ́n jẹ́ pé wọ́n mọ̀ pé mínísítà làwa ó bùṣọ pé nǹkan báyìí.
Bẹ́ẹ̀ ni. True, bẹ́ẹ̀ ni.
Tọwọ́ dọ́là wa.
So torí ọ̀dọ́ làwa, mínísítà sì ti fi wá lọ́kàn balẹ̀ pé ending of this month, gbogbo àwọn tó yẹ kó gba 77,000 owó àjẹmọ́nú oṣù yìí, ìyẹn tó jẹ́ àwọn kọ́pà, pé gbogbo wọn ló ní wọ́n á gba owó yìí.
Oṣù tuntun. Oṣù yìí. Ok. Owó wọn.
Torí ìjọba àkókò wa tí àrímúsolókùn, ẹ jẹ́ kí a wò pé orílẹ̀-èdè wa, bí a ṣe mọ̀ pé àwa ọ̀dọ́ la pọ̀ jù.
So ó jẹ́ nǹkan tí mo lè sọ lórí ẹ̀.
Ẹ sì ti bá wa yànnàná ojúṣe ti ọ̀dọ́, ẹ ti bá wa yànnàná tìjọba. Ṣùgbọ́n tí a bá ní ká wò ó, ṣé ipò tó yẹ kí ọ̀dọ́ wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí ọ̀dọ́ pọ̀ sí jù, sí ipò yẹn ni àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè wa?
Tá bá ní ká wò ó gẹ́gẹ́ bí ọ̀dọ́, aṣojú ọ̀dọ́, kì í ṣe bí aṣojú ìjọba. Tí n bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́, ipò tí ó yẹ kí ọ̀dọ́ orílẹ̀-èdè wà kọ́ la wà. Tá bá wò láti ilẹ̀, àwọn ọ̀dọ́ la pọ̀ jù, we have about 65% ní population Nigeria. And normally kò sí nǹkan tó burú nu pé nínú 65 kí 45% kí wọ́n wà ní ipò ìfọ̀kànbalẹ̀.
Níbi tó ń fẹ́.
So èmi á kàn bẹ ìjọba wa pé gbogbo ìgbìyànjú tó ń gbà lórí àwọn tó kàwé, kán túbọ̀ bá wa tún gbà lórí àwọn tí ò kàwé. Torí gbogbo wa kọ́ la lè lọ sí four walls of the classroom.
Ilé ẹ̀kọ́ gíga.
Gbogbo wa kọ́ la lè lọ sí ilé ẹ̀kọ́. Àwọn tí ò bá lọ sí tán ní àǹfààní àti lọ ilé ẹ̀kọ́, kán túbọ̀ bá wa tún, wọ́n ti ṣe àwọn skills acquisition centers jọ o, ṣùgbọ́n kán túbọ̀ kán jẹ́ kínní yìí kó kanlẹ̀. Tí ò bá lè dé ward kọ̀ọ̀kan, kán jẹ́ kó dé local government kọ̀ọ̀kan. At least we have about 774 local government.
Bẹ́ẹ̀ ni, lórílẹ̀-èdè wa bí.
So kò sí nǹkan tó burú tí ìjọba àpapọ̀ tán bá lè bá wa ṣe 774 skill acquisition center sí gbogbo local government, ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè yìí, kí gbogbo àwọn kan tán dẹ̀ lè máa fi kọ́ṣẹ́ yìí kó wà níbẹ̀.
Sí ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan.
Ẹ má bínú.
Skill acquisition center yẹn tẹ̀yìn ń sọ pé kí wọ́n ṣe yẹn, èwo ló dára jù?
Bẹ́ẹ̀ni.
Kí àwọn nǹkan tí wọ́n fẹ́ fi ṣe skill acquisition center ní àwọn local government kọ̀ọ̀kan kán dojú ẹ̀kọ́ àwọn technical colleges tó wà ní, àbí ṣé kí wọ́n máa dá skill acquisition center sílẹ̀? Torí àwọn technical colleges tí ó wà káàkiri wọ̀nyí
Òbí mi ọmọ lè rán ọmọ ẹ̀ ń bẹ̀.
Bàbá, bàbá, ṣe rí ọ̀rọ̀ tẹ sọ́ọ̀sì?
Ah, ọ̀dà.
Ah.
Tá bá wo technical college, is more or less an institution.
Ilé ẹ̀kọ́ ni.
Ilé ẹ̀kọ́.
Ilé ẹ̀kọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti understand? Ó dẹ̀ ní nǹkan tó lè fi wọlé síbẹ̀. Ó kéré jù, gẹ́gẹ́ bí mo ṣe mọ̀ nínú ìwòye tèmi, technical college, ìwọ tó wá máa wọlé sí technical college, ó gbọ́dọ̀ ní ó kéré jù JSS 3.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tá a bá dojú gbogbo ẹ̀kọ́ technical college, àwọn ọmọ tí ò wá ka JSS 3, tí ò tiẹ̀ wọ
SSC.
Secondary school, rárá.
secondary school rárá, tó kọ̀ pé iṣẹ́ náà fẹ́ kọ́, kí la fẹ́ yẹ sáwọn yẹn sá? So ìdí nìyẹn, èmi ò against the technical education because wàá ní certification tó yẹ pé wàá lè tún fi lọ sí ilé ẹ̀kọ́ gíga. Ṣùgbọ́n ṣe rí skills acquisition, kì í wọ́n máa fún ẹ ní certificate pé mo ṣe iye, mo yege o, ṣùgbọ́n iṣẹ́ ọwọ́, o fẹ́ kọ́ iṣẹ́ ní ọ̀kúnkúndùn ni, kì í ṣe pé o fẹ́ kọ́.
Mo mọṣẹ́ yìí o.
Kì í ṣe theory.
Kì í ṣe theory. Kò sí bó ṣe fẹ́ lọ technical college tó ò ní ṣe theory. Wàá ṣe NABTEB tó bá parí. So nǹkan tí mo fi, and then tá a bá wo technical college yìí, kì í ṣe gbogbo local government ló wà.
Inú ilé ètò mẹ́nubà lórí ọ̀rọ̀ olówó dé, NELFUND
Yeah, fund.
ó fààyè gba àwọn ọmọ iléèwé technical college láti ya owó náà. Kò sí iye tí ilé ẹ̀kọ́ technical college ń gbà, torí eléyìí náà pé ṣé tí ẹ má bínú lórí ọ̀rọ̀ ọ̀dọ́ yìí, ẹ jẹ́ á fi ìṣẹ́jú bíi mélòó kan sọ̀rọ̀ nípa NELFUND ọ̀hún, torí ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ní ẹ ní àwọn ọ̀dọ́ ń dẹ́yẹ sí àwọn àgbékalẹ̀ àǹfààní tí ìjọba àpapọ̀ tí wọ́n mú tọ̀ àwọn ọ̀dọ́ wá. Ẹ lórí ọ̀rọ̀ NELFUND yìí, ṣé ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀?
Ó rí bẹ́ẹ̀, bàbá. Màá sọ ṣe rí èmi kí n tó bá ti irú program báyìí, máa ń jókòó, kí làwọn nǹkan tí a lè jíròrò, because kì í ṣe pé àwa nìkan là ń benefit, àwọn tó ń wò wá nílé, àwọn náà lè wò pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀, ṣé lóòótọ́ ni, ṣé irọ́ ni?
ṣàgbéyẹ̀ ẹ nà yẹ́bẹ́yẹ́bẹ́.
Tá bá lọ wo population àwọn tó ń apply for kí NELFUND yìí, for example, Ondo State la wà yìí. Tá bá wo population àwọn tó apply ní Ondo State, báyà ló fi tó 10%.
Àwọn tó yẹ kó apply.
Bẹ́ẹ̀ni. Nígbà tí wọ́n gbé percentage based on ìpínlẹ̀ kọ̀ọ̀kan jáde, àwa rí i pé àwọn Haúsá gan tó yẹ pé wọn kì í ṣe bẹ́ẹ̀ kọbi ara sí Àwọn ìpínlẹ̀ Òkè Ọya tí wọn kì í ṣe bẹ́ẹ̀ kọbi ara sí ètò ẹ̀kọ́ lọ títí.
jáde, Ẹ jẹ́ àpè ní àwọn ìpínlẹ̀ òkè ọya. Òkè Ọya. tí wọ́n kọbi ara sí ètò ẹ̀kọ́.
Tá bá wo percentage àwọn tó apply gan,
ẹrù ni.
Ẹrù ni. Ṣùgbọ́n àwa tá a wà níbí, president orílẹ̀-èdè ara South West, Yorùbá wa ni, minister education Yorùbá ni, minister ọ̀dọ́ Yorùbá ni.
Apá ọ̀dọ̀ wa ń bí Apá ọ̀dọ̀ wa ń bí náà ni.
Ṣùgbọ́n any program tó bá ti gbé síta, tá bá lọ wo statistic, a rí i pé àwa tá a ní nǹkan gan a kì í apply. Olóòtú, ṣe rí ọ̀rọ̀ yìí? Ṣe rí ká ní ìgbà tí ayé ò tí di ayé ọ̀làjú tó bá ṣe wà yìí, nǹkan tẹ́ ń sọ yìí ó máa easy. We can bring it down to the federal constituency. Ẹ ti understand?
Láti kọ́kọ́ ṣe bẹ̀rẹ̀ àpérò ọ̀hún bẹ́ẹ̀.
láti kọ́kọ́ láti ṣàpérò yẹn níbẹ̀. Irú Ondo West, Ondo East tá a wà yìí báyìí, Ondo East ní headquarter, bó Ondo West ní headquarter, àwọn youth bẹ̀ wọ́n meet government, àjọṣe àpérò, kí ni nǹkan tó ń dojúkọ wá, kí là nǹkan tẹ́ rò pé ìjọba yẹ kó ṣe, kí ni nǹkan tí ìjọba rò pé ọ̀dọ́ yẹ kó ṣe.
Kí la fẹ́?
Láti
Ibẹ̀ ni mo di rí pé nǹkan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan ló náà tó fi tún wáyé. So down
Ẹ torí ìjọba àkókò wa tí a sì mọ̀ pé àti ọ̀dọ́ àti ìjọba ni ó ti mọ bí ó ṣe yẹ kí a ṣe. Bímbọ́ Ògúngbè fẹ́ sọ nǹkan kan.
Ẹ n tí mo tó ṣe é fi dí ẹ lẹ́nu, owó àtọmọ jẹ́ n fi dí ẹ lẹ́nu.
Wọ́n ti fọmọdé kọ́kọ́ fowó dì mí lẹ́nu.
Ọ̀dà ó fi dí ọ lẹ́nu. Ẹ àlejò, ẹ má bínú.
Yes, sir.
Nínú ìgbéléwọ̀n ipò mímọ̀ ṣe, kíkájú ẹ̀ àti okun pẹ̀lú ìmọ̀ àtinúwá, ìpele wo lẹ lè gbé ọ̀dọ́ orílẹ̀-èdè yìí sí láàárín 1 sí 10?
Ọ̀dọ́ orílẹ̀-èdè yìí, tí wọ́n bá ní ká gbé yẹ̀wò nípa nǹkan tó yẹ, máa gbé wa sí 6.
6.
Bẹ́ẹ̀.
Ẹ ṣeun.
Láàrin ọdún kan sísìn àti gòkè díẹ̀ sí.
Tó ń túmọ̀ sí pé a ti gòkè àgbà, kí afárá kò sì ẹ̀ ní jáde wípé kí Ọlọ́run ṣàánú. Ẹ jẹ́ kí a wá máa fi eléyìí ṣe lọ lórí ètò àlejò wa. Orílẹ̀-èdè yìí, orílẹ̀-èdè tí ó kún fún wàrà àti oyin àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan àlùmọ́ọ́nì ni. A sì ní ọ̀dọ́ tó pọ̀ jùlọ ní òṣùwọ̀n iye tí a bá ní ká máa kà lé ní méjì. Pẹ̀lú àpérò tíjọba fẹ́ pè yìí, tá a bá ti ṣe tìpínlẹ̀ tán bí ẹ ṣe ṣàlàyé fún wa tẹ ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ yẹn ni ò tó mọ̀ pé ìpínlẹ̀ kọ̀ọ̀kan náà ti ní àǹfààní láti ṣe, ṣùgbọ́n ẹ ti tanná sí gbogbo ẹ̀ báyìí. Ká wá sọ pé a ti ṣe nípínlẹ̀ àti dọ́dọ̀ ìjọba, ẹ̀yin gangan gẹ́gẹ́ bí ipò yín, ẹ láǹfààní láti bá ọlọ́lá jùlọ Bọ́lá Ahmed sọ̀rọ̀ pé ọ̀dọ́ ò nípínlẹ̀ Ondo o, tàbí ọ̀dọ́ ò ní ẹkùn South West o, nǹkan àkọ́kọ́ tó yẹ kí wọ́n ṣe fún ọ̀dọ́, ẹ sọ nǹkan àkọ́kọ́.
Ẹ tí n bá ní àǹfààní láti bá olórí orílẹ̀-èdè yìí sọ̀rọ̀ ni pé nǹkan ẹyọ kan tí màá tọrọ ni pé kán túbọ̀ fún àwọn ọ̀dọ́ ní ààyè sí nínú ètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ ti rí i pé àlejò àwọn ti bá wa tanná sí ọ̀pọ̀lọpọ̀ tí ó yẹ ká mọ̀, pàápàá jùlọ nípa ètò ìṣèjọba àti àwọn àlàkalẹ̀ tíjọba tí wọ́n ní fún àwa ọ̀dọ́, bó ṣe jẹ́ pé àwa la pọ̀ jù níye lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ jẹ́ kí a máa ṣe ojúṣe wa láti mú kí ìdàgbàsókè kí ó wá sí agbègbè wa, kó wá sí ìpínlẹ̀ wa, kó dẹ̀ wá sí orílẹ̀-èdè wa. Pàápàá jùlọ, ẹ jẹ́ ká máa ṣe ìkúnlọ́wọ́ nígbà tí àwa náà mọ̀ pé a ní ojúṣe fún ìjọba. Gbogbo ìgbà tó yí ìjọba bá ti pè fún ìkúnlọ́wọ́ tiwọn gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè tí ó fẹ́ ìlọsíwájú, ẹ jẹ́ ká máa ṣe. Wọ́n dẹ̀ tó ti pa àwọn ọ̀gá lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ lẹ́yìn, pàápàá jùlọ ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí àti mínísítà fún ètò ọ̀dọ́. Wọ́n ti bá wa sọ àwọn tí ọ̀dọ́ fẹ́ gbọ́ àti àwọn tí ó jẹ́ ìpèníjà fọ́dọ̀ tí ó yẹ kí wọ́n tó bá mójútó ju bí wọ́n ṣe mójútó lọ. Wọ́n ti bá wa sọ. Ọlọ́run Elédùmarè á jẹ́ kí orílẹ̀-èdè wa kó túbọ̀ kó máa dàgbàsókè, pàápàá jùlọ àwa ọ̀dọ́ tá a wà ń bẹ̀ tá a pọ̀ jù níye. Ọlọ́run ní fà wá sẹ́yìn, ṣùgbọ́n àwa náà àti mójúṣe wa, ẹ jẹ́ ká ṣe. Àlejò wa, ẹ jẹ́ kí ká tó máa kí àwọn olólùfẹ́ wa, ẹ jẹ́ ká kọ́kọ́ kí ẹ̀yin pé àpè yẹn jẹ́, ká sì gbàládùra pé àjíǹde ara máa jẹ́. Ilé àtọ̀nà yín tẹ̀ fílẹ̀ kò ní débàjẹ́ láṣọ Ọlọ́run Elédùmarè, torí yìnyín kẹ́ni lè ṣe mí ní Yorùbá wí. Ẹ̀yin wa, ẹ jẹ́ kí èmi kí máa ṣẹnu dédé síbí lábala yìí títí ọ̀la tátùn máa láǹfààní láti pàdé lórí ètò yín, ètò wa, Káàárọ̀ Oòjíire, níkànnì Kaftan Television Yorùbá tá a ti máa ń ṣàfojúsùn ayé tó rẹwà. Mú kí yín pé ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ torí pé wà ń bẹ̀ làwa náà ṣe wà ń bí. Iṣẹ́ ti wà ní láti gbé yín débẹ̀, láti sọ ǹtẹ́ fẹ́ gbọ́, láti lọ̀ yín lọ́yẹ̀, láti jẹ́ kí a jọ mọ bó ṣe ń lọ jákèjádò àgbáńlá ayé. Ẹ̀yìn ti rí pé a ti mú wá sí ojú ìwòran yín fún tèní. Ẹ ṣeun ṣeun, torí ẹ tó bá fẹ́ ní báyìí ló ń wòran ẹni. Títí ọ̀la tá tún máa pàdé, èmi àmọ́ ní orúkọ mi ò yí padà, kò sì ní yí padà láéláé. Má fi léètì sí torí mi ò kí ń léètì, mi ò sì ní léètì torí pé arọ́mọdọ́mọ mi wọn á tó máa jórúkọ mi lọ. Balógun Tajudeen Aládé yín náà rí, ọmọ ọlẹ́dẹ̀mọ̀ pé àrògùn níbi tá a ti ń jí lálá ọ̀ṣọ́, tá a ti ń fojoojúmọ́ dára bí ẹgbẹ́. Títí ọ̀la tí tó máa bá yín pàdé, èmi á ní ẹ máa mú mi, ó wúlò, òṣìṣẹ́ tó pọ̀ lára, ṣùgbọ́n ẹ má jẹ mí o. Ó dàbọ̀.
Ẹ̀yin ènìyàn wa nílé, ẹ kú kalẹ̀. Àwọn ìlanilọ́yẹ̀ tí àlejò wa ti fún wa fún àwọn ọ̀dọ́ ní pàtàkì jùlọ, tó bá ń sọ pé gbé gbé gbé, ẹ̀yin ọ̀dọ́, ẹ bá wọn gbé o, torí nípa níní àfọwọ́sí àwọn ojúṣe wọ̀nyí, ó ní yóò mú ìrànlọ́wọ́ àti gòkè àgbà wá fún àwọn ọ̀dọ́. Gbogbo àwọn tí ìjọba ti là kalẹ̀ láti ṣe, èyí tí ẹ ti ṣáàtì, tẹ ti kópa tì sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ lọ ṣe àgbéyẹ̀wò rẹ̀, ẹ ṣàmúlò rẹ̀. Ẹ̀yin ni ìjọba ṣètò rẹ̀ fún. Ẹ má kọ́ tì, ẹ má ṣàtì, ẹ lò ó. Àǹfààní tíjọba gbé tọ̀ yín wá ni, ẹ bá wọn gbé, ẹ ṣàmúlò rẹ̀ fún ìdàgbàsókè ara yín, nítorí pé ẹ̀yin náà ni ìjọba lọ́jọ́ ọ̀la o. Ǹjẹ́ a máa gé ní pété lónìí nígbà tí a tún máa pàdé lọ́la lórí ètò yìí bákan náà. Bímbọ́ Ògúngbè ló ń kí i pé ẹ ṣeun, ẹ kú ìbánigbétò, ẹ kú kalẹ̀.
Àti èmi àti Bímbọ́ ọmọ Ògúngbè àti àlejò wa Ọ̀nàrẹ́bù Oríadé tí wọ́n bá wa lálejò, tí wọ́n là wá lọ́yẹ̀ lénìí láńkì ògbẹ̀yìn ara lè pé ojú tẹ̀ fi ń wá òní fọ́. Bákan náà, èyí tí ẹ fi ń gbọ́ wa òní di. Èmi àwa máa ṣàdúrà pé àjíǹde ara, pàápàá jùlọ owó tí ẹ fi láǹfààní láti máa ṣe fújà láti bá wa pàdé nígbà gbogbo, àbá àgbà náà ò ní wọ inú owó wa láṣẹ Ọlọ́run Elédùmarè. Títí ọ̀la tá a tún máa láǹfààní láti bá wa pàdé níkànnì yìí lórí ètò yìí, láńdágbére fún yín pé ọ̀la ọ̀hún nínú ayọ̀ àti ìdùnnú tá a fẹ́ fi yín sí òun náà ní ká ti pàdé. Ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá.
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀.